hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Elédùmarè. Àtèmi àti ẹ à gbọ́ ìròyìn ayọ̀ láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run. Láì fọ̀rọ̀gùn, bí mo ti ń sọ, àwọn èèyàn kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Mo ní èmi nìkan kọ́ ni mo wà nílé lálẹ́ yìí. Àwọn bàbá wa aṣojú Àgbẹ̀kọ̀yà nílé lóko, wọ́n wà ń bí, wọ́n wà ń bí. Màá fẹ́ kí tó bá tó àsìkò, ẹ máa gbúrò wọn, ẹ máa gbóhùn wọn. Àwọn bírọ́dà wa náà, Comrade Ewédọ́gbọ́n wà ń bí, Comrade Ọbagora wọ́n wà ń bí. Tó bá tó àsìkò tí ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, ẹ gbóhùn wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ sáré sọ láàárọ̀ yìí, àmì ní alẹ́ yìí. Ọ̀rọ̀ díẹ̀ ni mo fẹ́ sọ fún wa ní alẹ́ yìí kó tó di pé àwọn bàbá wa yẹn, kó tó di pé wọ́n sọ̀rọ̀. Torí àwọn èèyàn ń pè mí pé kí ló ṣẹlẹ̀ tí wọn ò rí mi ní rálì lónìí, kí ló ṣẹlẹ̀ tí wọn ò rí àwọn àgbààgbà ọdẹ ní rálì lónìí, kí ló ṣẹlẹ̀ tí wọn ò rí àwọn àgbààgbà Àgbẹ̀kọ̀yà ní rálì lónìí. Àwọn kan tiẹ̀ sọ wípé wọ́n rí àwọn Àgbẹ̀kọ̀yà kankan, ṣùgbọ́n gbogbo bó ti lọ, àwọn bàbá ṣàlàyé fún yín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí research tí àwa ti gbọ́, tí a dẹ̀ ti gbá, màá fẹ́ ṣàlàyé àwọn nǹkan kan fún wa kó tó di pé àwọn bàbá Àgbẹ̀kọ̀yà fúnra wọn a jọ parí àdúrà lénìí ni. Ṣé mọ̀ pé ìjẹta la ti bẹ̀rẹ̀, yàtọ̀ sí àdúrà òpin ọdún tí wọ́n gbà àti àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé. Ṣe rí àwọn èèyàn kan wà, wọ́n ṣe bí ẹni tó ń báyàn dárò, wọ́n ṣe bí ẹni pé wàhálà tó ṣẹlẹ̀ pé inú wọn ò dùn sí. Irọ́ ló ń pa o, inú wọn dùn o. Wọ́n ń wá ẹni tó máa fi ṣètùtù ní o. Àwọn olórí burúkú èèyàn kéèyàn, wọ́n á ní ẹnì ṣó, wọ́n á ní ẹnì ṣó, tẹ́ bá débẹ̀ wọ́n á yọsẹ̀ lẹ́yìn. Irú wọn, wọn ò ní ráyè lọ́dọ̀ mi, wọn ò ní ráyè lọ́dọ̀ ẹ̀. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lé ní òpọ̀. Àdúrà ọjọ́ 3 yẹn parí lónìí. Ẹ̀rí pé bàbá yẹn ò padà sílé látijọ́ yìí, wọ́n wà pẹ̀lú wa up to today. Àwa la mọ nǹkan tó bọ́ lára, àwa la mọ nǹkan tí ó ṣẹlẹ̀. A dúpẹ́ o lórí ẹ̀yin tẹ́ nawọ́ sí Tàgbẹ̀tọ́lọ́dẹ nípasẹ̀ wòlíì Àpótí Ẹ̀rí. Ajíṣẹ́ yín o, ṣùgbọ́n ó kù níbọn ró, àìtí débi tá à ń lọ. Ṣe rí ohun tí mo fẹ́ sọ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ń pè wípé ká jáde, tèmi bá ń gbàdúrà lọ́wọ́, mi kì í kú òun bẹ́ẹ̀ o, àfi tá ọjọ́ bá pé. Tí ọjọ́ tó fi ń ṣàdúrà ò bá pé, tó bá ló kúrò níbi àdúrà, ó ti ṣàkóbá fàdúrà yẹn. Ńgbà tá a sọ wípé a fẹ́ kí a gbàdúrà fún ọjọ́ 3, tó wá jẹ́ wípé ìjọ́ kẹta ó fẹ́ parí lẹ́ni ká bọ́ síta ní ọ̀sán gan. So gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí, a gbọ́dọ̀ parí ọjọ́ 3 yẹn. So kì í ṣe wípé inú wa ò dùn sí bí a ṣe gbọ́ ariwo lóru àná sàárọ̀ yìí wípé kí gbogbo wa bọ́ síta. Bá ti ṣe ń sọ ẹwọ̀ ẹ̀yìn mi, ó níbi tí èmi àti Ewédọ́gbọ́n tí a jọ wà lánàá lórí àdúrà tá à ń ṣe yìí. Ó ní ẹ̀gbọ́n Ewédọ́gbọ́n tí a rán lẹ́ni tó lọ síbẹ̀, tí ò kì í ṣe ìbọn kan, tí ò kì í ṣe ìbọn méjì, tí ò kì í ṣe ìbọn mẹ́ta, ìbọn márùn-ún ló ba ẹni náà, ṣùgbọ́n Ọlọ́run sì dá sí, ó wà láàyè bá ṣe ń sọ̀rọ̀ yìí. So kì í ṣe pé bẹ́ẹ̀ náà làwa náà ṣe lọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kinní kan, béèyàn bá jẹ́ jagunjagun àbí atọ́kùn ìlú, gbogbo wọn ò gbọ́dọ̀ máa tán lé o tọ́rọ̀ bá dọ̀rọ̀ ogun. So páwọn kan wà nílé àbáwọn kan wà ládùúgbò, ìyẹn ò sọ wípé bóyá wọn ò ṣiṣẹ́. Ìyẹn ò dẹ̀ sọ páwọn tẹ́ ń wò nílé ni kò lè dọ̀lá kẹ́ ẹ rí páwọn lọ́tún máa lọ padà front. So ẹ bá mi ṣèyẹn ní ení. Ẹlẹ́ẹ̀kejì, nípa ọ̀rọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà wípé Wọ́n ti lọ pé àwọn Àgbẹ̀kọ̀yà sí rally. Mò ń fẹ́ kí a mọ nǹkan kan lénìí wípé àwọn Àgbẹ̀kọ̀yà gangan, ẹni tó jẹ́ aṣojú Àgbẹ̀kọ̀yà nílé lókè òkun, àwọn kọ́ ni wọ́n pè o. Òtítọ́ ni pé àwa àgbẹ̀ àti ọlọ́dẹ á pe àwọn Àgbẹ̀kọ̀yà. Ẹ̀yin náà rí fídíò yẹn níjẹta ńgbà tá a bẹ̀rẹ̀ àdúrà wípé ìṣẹ̀dá wa ò gbọ́dọ̀ gbàbọ̀dè, ayé ò gbọ́dọ̀ bá lórúkọ jẹ́, ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ tòrò. Àwa ò kì í ṣe ẹni tó ń dédé bọ́ta láì ní uniform. Àwa ò kì í ṣe ẹni tó ń dédé bọ́ síta láti lọ ṣe ohun tí ó máa padà tún sọ wá lẹ́nu tàbí tó lè sọ ilẹ̀ Yorùbá lẹ́nu. So ẹni tí wọ́n lọ bá ó yàtọ̀ sí wòlíì Ẹ̀rí Dàda o, tí wọ́n jẹ́ aṣojú Àgbẹ̀kọ̀yà. Mo fẹ́ kí yẹn yé yín. Àwa ẹgbẹ́ ọlọ́dẹ àti àgbẹ̀ á pe àwọn Àgbẹ̀kọ̀yà lóòótọ́. Ṣe rí, a kì í sọ pé torí pé kínní kínní wa ni ká máa fi ojú ẹ̀ gbolẹ̀ o. Ṣe rí program tá a ṣe lánàá, mo sọ ń bẹ̀, mo ní àwọn kan á dédé kóra wọn jọ, wọn láwọn náà lè ṣe, wọn á láwọn fẹ́ lọ ṣíájú, wọn á ní pé títọ̀ ọ̀gá àwọn ò ní túmọ̀, wọn á ní pé títí ọ̀gá àwọn ò ṣe kinní kan. Meanwhile, ó léwu, ó léwu. Ó yẹ kẹ́ bọ́ọ̀lẹ̀ lọ bá ní kí yẹ pé máa ṣe sí inú mọ́tò, ẹ máa lọ sọ fún pàǹṣẹ nǹkan lọ́wọ́ ni. So bí a ṣe ń sọ̀rọ̀ wa bọ̀, ẹni tí wọ́n lọ bá wọn á ṣàlàyé ẹni yẹn, àwọn kọ́ ni aṣojú Àgbẹ̀kọ̀yà. Then question kan wá wà tí bàbá Àgbẹ̀kọ̀yà gangan, bàbá aṣojú Àgbẹ̀kọ̀yà, tí wọ́n ń sọ, tí wọ́n ń bi mí. Wọ́n ní lóòótọ́ tàgbẹ̀tọ́lọ́dẹ wá wípé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n nígbà tó wá sọ pé rally dé báyìí, wípé káwọn bọ́ síta, wípé kí ló ń ṣẹlẹ̀ lórí version or no version nínú Yorùbá Nation. Bá a bá bọ́ síta ń sìn, wọ́n á ní pé a ti tako Màmá Onítìrí. Bódọ̀lá náà, tá a bá bọ́ síta, wọ́n á la ti tako bàbá Ìgbòho. Mo ṣe program lásán, mo ṣe program lásán lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Engineer Bukola, thank you. Wọ́n ní that's very bad now. How can you leave the prayers you. So a fẹ́ yànnà náà ọ̀rọ̀ yìí kó lè yé wa, kó má dàbẹ́ ni wípé a ò dá sí ni mo ṣe sọ wípé kí Ewédọ́gbọ́n jẹ́ kí brọ́dà wa yẹn kọ́ lọ. Ìbọn ẹ̀ márùn-ún ní ìbọn bá ó wà níbi tí wọ́n ti ń yọ ìbọn lọ́wọ́ tó ti ń tọ́jú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run ni ò pa. Àwa ń gbọ́ kinní kan tá a gbúdọ̀ kíyèsára fún o. Ó dunni gan wípé à ń gbọ́ wípé àwọn OPC, àwọn ọmọ OPC, àwọn ni wọ́n lọ ṣiṣẹ́ burúkú yìí fáwọn ọmọ Yorùbá Nation. Ẹ ti rí i pé àtàfin pariwo pé táwa àwòláwò bọ́ta o, àwòláwò jáde fún mega peace rally o, fún reclamation o, ṣùgbọ́n ṣá a ò ní lọ láláì rí enough security. Tá a dẹ̀ ti ń gbègbèsè lọ́wọ́, tá a dẹ̀ wà lórí àdúrà lọ́wọ́. Lójijì ní kọ́ọ̀lù dé lánàá wípé ó yá ká jáde. Síbẹ̀síbẹ̀ àárẹ̀yàn rán lọ. So ohun tí mo lè sọ nípa ẹ̀yin tẹ́ ń sọ wípé ẹ ò rí wa àbí kíní kan níbẹ̀ ni pé Ọlọ́run dáríjì yín, torí mi nífẹ̀ẹ́ sọ wípé irú tó ṣẹlẹ̀ sí ẹni wa tó lọ síbẹ̀ lénìí kẹ́yìn náà là kọjá, torí most of you, tẹ́ bá láàfù ẹ̀ kọjá ní tó là kọjá lénìí, ẹ lè má survive ẹ̀ lẹ́yìn tẹ́ ń sọ tó kú sọ yẹn. Mi ò fẹ́ ẹ Mr Sunday Adébáyọ̀, ẹ ti ń tẹ̀lé mi ó tó jọ́ mẹ́ta, kò dẹ̀ sí platform tí mi ò kí ń rí yín. Ẹ má dárúkọ anybody personality, ẹ má bá anybody jàǹbì. Wọ́n ní Yeti Queen ní power tussle in Yorùbá Nation cause this problem. Yeah, it cause it, and kó má bàa máa cause yẹ lọ ni mo ṣe tún ní kí bàbá tún jáde lénìí. Wọn kì í ṣe media person, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló ń jáde. Mo rí tí bàbá kan ti ń dúpẹ́ lọ́wọ́ mi pé thank you for bringing bàbá Ẹ̀rí Dáadáa. Ẹ má ṣì mí gbọ́ o, ilẹ̀ Yorùbá àwa wà fún o, ṣùgbọ́n ṣá àní a ò ṣetán àti jàjẹ́ bí bàbá Ẹ̀rí Dáadáa ẹ̀dẹ́ pẹ̀lú àwọn tó ti jọ wà, àwọn lọ́kọ́kọ́ form platform Pé yes, wọ́n ṣe group lórí ọ̀rọ̀ struggle Yorùbá Nation, but ẹnu onípọ̀n là ti ń gbọ́ mo ta. Tí n bá ṣe mistake, ẹ̀yin àgbààgbà, ẹ má bínú o. Kí lélẹ́yìí tún sọ báyìí? So bí mo ṣe ń bọ̀rọ̀ bọ̀, màá fẹ́ kí àwọn bàbá kó sọ̀rọ̀ fúnra wọn. Ẹ ṣé bàbá, ẹ káàbọ̀ lálẹ́ yìí o.
Ẹ ṣeun, olóòtú. Mo dẹ̀ kí ẹ̀yin brother mi àti ẹ̀yin sister mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín. Lórí rally tí ó wáyé ní Ọjọ́ta lónìí tó fi dé Seven Up, ẹ mọ̀ pé area kan náà ni the last rally táwa ṣe.
Ẹ̀yin wo lẹ ṣe, sà?
Àwa Àgbẹ̀kọ̀yà Peace and Unity Association of Nigeria.
Lọ́dún wo lẹ ṣe, bàbá? Ẹ jọ̀ọ́, má bínú.
That's the last year la ṣe.
Last year kí ni, sà?
Ó ń lọ bí oṣù 3 ń sìn yìí.
That means kò tí ì ju oṣù 3 sígbà tá a wà yìí lọ tẹ́yìn gangan tẹ́ ṣe rally.
Táwa Lọ síbẹ̀.
Lọ sí ibi tí wọ́n ti ṣe nǹkan lé ní tó ti yìnbọn fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ gangan láti bẹ̀rẹ̀.
Ok, sir.
So tá a fi kọjá níwájú ọ́fíìsì àwọn DSS, gbogbo wọn, wọ́n kò bán lọ́wọ́ lóòótọ́, wọ́n dẹ̀ dúró, kò sí tí wọ́n fẹ́ fi wá ṣe. Ṣùgbọ́n kéèyàn tó lè ṣe nǹkan, ẹ jẹ́ ká máa tọ̀ ẹ. Wọ́n ní ẹ mọ̀nà ní tọ̀. Tí wọ́n bá kí wípé ẹ kú tọ̀nà, wọ́n ní ẹni mọ̀nà ní tọ̀. Ẹ jẹ́ ká máa rin the right way.
Wọ́n ní àtúrà àwọn kan pè mí lánàá, àwọn tó dẹ̀ ti pè mí yẹn, mo ti ń rí wọn bì. Wọ́n ní pé wọ́n ti wá bá yín pé ẹ̀yin lẹ fún wọn ní security tí wọ́n fi jáde lénìí. So mi mọ̀ bóyá ẹ lè ṣe ìyànnà ọbẹ̀ yẹn kó lè yí àwọn èèyàn dáadáa.
Ẹ ṣeun, olóòtú.
Yes, sir.
Nípa ọ̀rọ̀ security yẹn, wọ́n lọ bá ẹni tá a fi ṣe governor ní Ọ̀yọ́ State, that's Alhaji Agbọ́n.
Ok, òótọ́ ni wípé wọ́n dé ọ̀dọ̀ ìkan láàrin àwọn àgbààgbà
Wọ́n ń ṣe meeting lọ́wọ́.
Lọ́yọ́
Meeting Ọ̀yọ́ State. Ṣe mọ̀ pé a ní state by state tó fi dé Delta, kò síbi tí ò sáyà Àgbẹ̀kọ̀yà. So wọ́n ń ṣe meeting yẹn lọ́wọ́, ìní èèyàn wa tá à ń pè ní Prince.
Daddy, ẹ jọ̀ọ́ sà, ó túmọ̀ sí pé ẹ ní state meeting, ẹ dẹ̀ tún ní national meeting.
National meeting wà, àwa ò alẹ́mọ̀ráyè.
Kì í ṣe national meeting, kì í ṣe national meeting ni wọ́n ti wá pè yín.
National meeting yẹn làwa lọ ṣe, làwa ṣe ní Ṣàgámù tá a fi dé sí Abẹ́òkúta ń bí.
Tàgbẹ̀tọ́ lọ́dẹ.
So national meeting làwa yẹn. So kì í ṣe pé state meeting wọ́n máa ní gbogbo national kó máa bọ̀ ń bẹ̀ kíní kan, but àwa náà máa lọ gẹ́gẹ́ wípé ká lọ fojú wo bí ibẹ̀ ṣe ń lọ sí. Now, wọ́n lọ bá Alhaji Agbọ́n ní ibi tí wọ́n ti ń ṣe meeting, Alárèrè là ń pe ibẹ̀ yẹn. Àwọn ọmọ ẹgbẹ́ dẹ̀ wà ń bẹ̀. Prince tó lead wọn lọ síbẹ̀, Prince náà èèyàn wa ní àtijọ́ mọ́ra gbogbo ìgbà tá a jọ bẹ̀rẹ̀ kínní náà pẹ̀lú ìyá Jagun, gbogbo wa nàǹkó gbogbo wa yẹn, ìyá Jagun, Abíọ́dún Táíwò, gbogbo wa, ìyá yèyé Abíọ́dún Táíwò, gbogbo wa jọ wà papọ̀ ni. Ṣùgbọ́n kí ni mo fẹ́ mú jáde lórí rẹ̀ ni wípé àwa ò gbowó lórí ọ̀rọ̀ rally tí wọ́n ṣe. Governor dẹ̀ ní nígbà wọn lọ bá governor Àgbẹ̀kọ̀yà lọ́yọ̀ State, governor Àgbẹ̀kọ̀yà, èmi ò wà, mi ò tí ì wà inform. Bẹ́ẹ̀ náà ni àwọn tó jólóyè national yòókù, àárín yẹn ṣókùnkùn sí wa nítorí ọ̀rọ̀ yìí ó ti dá nǹkan tó pọ̀ sílẹ̀ láti àná yẹn táwa ti gbọ́.
Látàlẹ́ àná tí mo ti pè yín.
Bẹ́ẹ̀ ni.
Pé wọ́n sọ pé ẹ̀yin ló wá rí fún security o.
Bẹ́ẹ̀ ni.
Fún movement tó fẹ́ jáde léni o.
Èyí tó dẹ̀ ṣe pé wọn ò wá, but nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ lónìí, èmi fúnra mi ni mo rán àwọn èèyàn lọ sí Ọjọ́ta yẹn. Mo ní kí wọ́n dúró síbẹ̀. Èmi tí mo jẹ́ nílẹ̀ àti lókè òkun ni o, ní èsì aṣojú Àgbẹ̀kọ̀yà state kan o, aṣojú gbogbo Àgbẹ̀kọ̀yà nílé àti lóko ni o, Peace and Unity Association of Nigeria. So mo wá pe ẹni àwọn tó yẹ kí n pè, mo ní ẹ lọ síbẹ̀, tẹ́ ẹ bá ti rí ọmọ Àgbẹ̀kọ̀yà Peace and Unity, mo sọ nǹkan tí mo ní kí wọ́n ṣe láti lè mú kúrò ńbẹ̀ so that wọn ò ní bu epo lu aṣọ àlà wa níbẹ̀.
Kò ní tàbùkù bá yín.
Bẹ́ẹ̀ ni. Ìdí nìyẹn tí mo fi ní kí wọ́n káwọn èèyàn máa lọ síbẹ̀. Tí
Bàbá, ó túmọ̀ sí pé Right process kan ní àwọn tí wọ́n lọ bá bàbá gbọ́n, right process kan ni wọ́n gbà ní ọ̀dọ̀ Àgbẹ̀kọ̀yà ní ìṣedọ́dọ̀ ọrú ẹ̀yìn tẹ́ wà ní national.
Ẹ̀ ń bẹ́ẹ̀ ni, because gbogbo wa ló yẹ ká gbọ́ sí i. Gbogbo wa ló yẹ. Èmi gangan, tí anybody bá fẹ́ bá Àgbẹ̀kọ̀yà Peace and Unity Association of Nigeria sọ̀rọ̀, èmi ni wọ́n máa wá bá.
Gẹ́gẹ́ bí aṣojú táwọn olóyìnbó ń pè ní ambassador ẹgbẹ́ home and abroad.
Gẹ́gẹ́ bí aṣojú. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá wà ní òkè òkun tó bá fẹ́ sọ̀rọ̀ lórí kínní, tẹ́ bá wá bá mi, èmi máa pe president. Tí n bá pe president, president yóò pe national PRO. So láti lè rin ìrìn àjò yẹn pé a ní nǹkan báyìí ṣe, kí national PRO sọ síta wípé a ní nǹkan báyìí ṣe níjọ́ báyìí o. So governor state, báwo ni governor state yóò ṣe pàṣẹ fún gbogbo national pé wọ́n yá wọ́n máa?
National.
So possible ṣá? So possible? So ẹni tó jẹ́ national commandant kan, national commandant ò lè dáṣẹ́ pa. So lórí wípé national squad, a ní national squad, national squad ò lè dáṣẹ́ pa. Àjọsọ ìlàtò wá ṣẹ̀ṣẹ̀ ṣe mọ̀ pé kálukú ní ọ́fíìsì tiẹ̀. Èmi sì yìí ọ́fíìsì kémi ó sojú kí ni tó ń lọ. Ẹ máa gbọ́ tí wọ́n sọ pé no liaison, no information, no message. So that's my position. Tí ò bá sí aṣojú, kò sí bá a ṣe fẹ́ ṣe, tá a ṣe fẹ́ mú message kankan lọ bá inú ẹgbẹ́.
That means, bàbá, gbogbo ìgbà tẹ́ fi wà pẹ̀lú wa nínú àdúrà níbí ni wọ́n ti lọ ṣe gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yìí, àbọ̀ tí lọ ṣe kó tó tó gbà yẹn ni?
Yes, sir. Bẹ́ẹ̀ ni, kódà èmi àti Prince ríra ní Abẹ́òkúta. Kò sọ fún mi pé bóyá tó bá dijọba yìí o, òun lọ bá ẹni tó ń ṣe governor wa lọ́yọ̀ State o láti lọ ṣe bọ̀. Governor kankan nínú Àgbẹ̀kọ̀yà, àwọn náà ní àṣẹ wọn o ní state wọn tí wọ́n wà, ṣùgbọ́n anything tó bá ti pertain pé a fẹ́ lọ jagun, a fẹ́ ṣe báyìí, tó ti pertain mọ́ nǹkan gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, àwa gbọ́dọ̀ mọ̀ sí i.
Aṣojú ẹgbẹ́ gbúdọ̀ mọ̀, gbogbo ẹgbẹ́ àgbàgbà ẹgbẹ́ gbúdọ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni. Tá a bá ti jókòó sí A ṣẹ̀ṣẹ̀ wá sọ pé báyìí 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 la ṣe rìn, because àwọn governor tó wà ń bẹ̀, àwa náà la fi wọ́n síbẹ̀.
Ó ti di national. Ẹ jọ̀ọ́ daddy, màá fẹ́ comment díẹ̀ níbí, màá fẹ́ comment díẹ̀ níbí. Mi ò ní fẹ́ ká wo tàwọn tí ò ní kan ṣe, tí wọ́n ń dá parí oṣù tọ́dẹ̀ fi ń dá wàhálà sí wa láàárín nílẹ̀ Yorùbá. Ọ̀nà yẹn sì jìn, ṣùgbọ́n ká tó débẹ̀ yẹn, mo rí wípé ọ̀rọ̀ kan ń lọ lọ́wọ́lọ́wọ́ tí a dẹ̀ ń yanjú lọ́wọ́, ló fi jẹ́ pé ọ̀rọ̀ tá a sọ lánàá pẹ̀lú bàbá tí ẹ pè ní National commandant fún Àgbẹ̀kọ̀yà.
national commandant. Number 3.
That means national commandant Àgbẹ̀kọ̀yà tó jẹ́ security ilẹ̀ Yorùbá náà ò gbọ́ sí kínní.
Láyéláyé, a jọ sùn lórí bẹ́ẹ̀dì kan náà nínú òǹtẹ́ẹ̀lì lájọ wà tí èmi ti gbà kọ́ wípé wọ́n láwa Àgbẹ̀kọ̀yà pé a ti gba owó, àwa là ń lọ rí na flag sókè lọ́yẹ̀. Mo ní láyéláyé, tí irú bí ó bá ṣẹlẹ̀, èmi tí mo kọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ ìní mi ò gbọ́, tèmi máa pe ààrẹ, tí ààrẹ máa pe national PRO, tàbí tí n bá pe ààrẹ, kí n pe national PRO, kí national PRO ó pe ààrẹ. Mi ò gbọ́ nǹkan kan, national commandant kò gbọ́ nǹkan kan.
So ó túmọ̀ sí wípé a gbúdọ̀ máa follow right procedure. Ọ̀rọ̀ tá a ṣe ń sọ ní ìlànà pẹ̀lú national commandant àwọn Àgbẹ̀kọ̀yà àti aṣojú àwọn Àgbẹ̀kọ̀yà yìí pé kò sí tó burú ń bẹ̀ láti béèrè fún ẹ̀tọ́ wa. Bí àwọn èèyàn wa ti ń béèrè, kì í ṣe ẹ̀ṣẹ̀ o, kì í ṣe ẹ̀ṣẹ̀ o. Àwa náà ọmọ Yorùbá ni wá, táwa náà rí pé bó ṣe ń lọ, inú wa ò dùn sí. Ṣùgbọ́n àwọn kan ti wà tó jẹ́ wípé àwọn ni wọ́n dúró gẹ́gẹ́ bí aṣọ́nà fún ìlú tí a lè pè ní àwọn àgbààgbà ọdẹ ní ìlú sí ìlú, ní ìletò sí ìletò. Wọ́n ti wà gẹ́gẹ́ bí ètò elétò ààbò. So tó jẹ́ pé àwọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a gbúdọ̀ kọ́kọ́ rí wọn. A kàn gbọ́dọ̀ déédéé gbègbèsẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ déédéé sọ wípé a kàn déédéé ṣàgbẹ́ ṣe nǹkan bí ẹni pé ọba gùn ń déédéé ṣe nǹkan nílùú o. Ọba ìlú kì í déédéé ṣe nǹkan fúnra ẹ o, kábọ̀sibọ́sí àwọn ènìyàn ìlú tàbí olóyè ìlú. So ó bà ní kò tí ì bàjẹ́, à á ṣe gbogbo àtúntò tó yẹ kí a ṣe tí wọ́n bá kàn sí àwọn tó yẹ kí wọ́n kàn sí. Now, ibi tí ọ̀rọ̀ wá dé yìí, mo fi ń bá gbogbo ọ̀dọ́ sọ̀rọ̀. Gbogbo ọ̀dọ́ là ń pariwo wípé ara ní àwọn ìran wa, ara ní wá nílẹ̀ Yorùbá, a dẹ̀ fẹ́ jà fẹ́tọ̀ wa. Ẹ jọ̀ọ́, A mọ̀ wípé alágbára ló pọ̀ jù láàrin ẹ̀yin ọ̀dọ́, alágbára ló pọ̀ jù láàrin àwọn ọ̀dọ́, onímọ̀, a ní connection, akàwé, aṣegbá, aṣàwo, àwa la pọ̀ jù láàrin àwọn ọ̀dọ́. Mo fàsìkò yìí bẹ̀ wá, tá a bá máa tún jáde tàbí ìta ti bẹ̀rẹ̀ yìí náà, ẹ jẹ́ ká tètè rí àwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ nípa ètò ààbò. Mo dẹ̀ tún fi àsìkò kejì sọ̀rọ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbààgbà wa, a ti gbàdúrà fún yín o, ẹ lọ ṣàtúntò, ẹ lọ ṣàtúnṣe. Àìdìjọṣe papọ̀ yín ó ń fàyè sílẹ̀ fún ogun o, ó dẹ̀ ń fàyè sílẹ̀ fún ọ̀tẹ̀. Torí bàbá Àgbẹ̀kọ̀yà ń béèrè nísìnyí pé àwọn fẹ́ dìde fún ọmọ Yorùbá lóòótọ́, àwọn dẹ̀ mọyì àwọn tí àwọn lè control, ṣùgbọ́n ṣá àwọn ò ṣetán àti jàjẹ́ bí o, àwọn ò dẹ̀ ṣetán àti dìde ọ̀ràn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n á ní pé kí ni wọ́n ní wọn, àwọn gbọ́ pé àwọn conversion Onítìrí, àwọn conversion Dr. Ìgbòho, pé kí ló ń ṣẹlẹ̀? Mo lèmi náà mọ àdúrà lèmi ń gbà o, ìmọ̀ràn lèmi dẹ̀ ń gbà fáwọn ọmọ Yorùbá o, pé ká ṣe jẹ́jẹ́, ká rìn jẹ́jẹ́, ká tẹ̀ jẹ́jẹ́. Ẹ̀ ohun afẹ̀sọ̀pẹ̀lẹ́gbé kì í dà wó, a kì í gbé àdúgbò ẹni ká gbélé ẹni ká fapá rọ́. Wípé àdúrà lèmi ń gbà fún wọn o, kọ́ta má bàa ráàyè láàrin wa. So ìyẹn ló jẹ́ ká jáde nírọ̀lẹ́ yìí wípé ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin àgbààgbà wa, bàbá Chief Imam nílọrin, afàsìkò yìí pè yín. Bàbá Chief Imam nílọrin, ẹ kì í sọ lọ́rùn o, ṣùgbọ́n ẹ jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn tó máa ń lead struggle yìí. Èmi dẹ̀ ṣàkíyèsí wípé ó tójọ́ 3 tẹ́ ẹ ti jáde lórí ọ̀rọ̀ yìí, àmọ̀rí tẹ́ fi dákẹ́ nírú sáà báyìí. Mò ń gbọ́ àwọn nǹkan kan wípé wọ́n fa àwọn àbùkù kan kàn yín, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ro bẹ́ẹ̀ o nírú sáà báyìí níbi tọ́rọ̀ dé yìí o. Àbùkù kábùkù tí wọ́n lè fi kọ ẹ̀yin àgbààgbà, ẹ̀yin religion, ẹ̀yin Supreme Religion Council of Yorùbá Land, lára ẹ̀ ní bàbá Chief Imam wà, lára ẹ̀ ní Màmá Kogi wà. Kíní kì í ṣe tọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà nìkan o. Ọ̀rọ̀ yìí ni mo fi ń lọgun nígbà náà wípé even ní Ìbà Gani Adams, àgbà oyè ni wọ́n jẹ́ nílẹ̀ Yorùbá, wọn ò ṣe é yọ sẹ́yìn o, wọn ò dẹ̀ ṣe é bú. Ṣùgbọ́n àwọn kan wà, wọ́n ń ṣe bí ẹni pé àwọn ti tó tán, àwọn ti dà tán, àwọn lè ṣe gbogbo. Kó má bàa máa lọ báyìí ló jẹ́ kí n tún jáde. Mo rọ́jú jáde nítorí pé àwọn embarrassment tí àwọn kan ń fún mi, tí n bá rò, màá kàn máa gbá àwọn ẹlòmíì ṣépè ni, màá máa gbé yín ṣépè gan gidi ni. Ẹ ní pààyàn lẹ́ẹ̀mejì, but èmi ò ní lọ sí gbogbo bẹ̀ yẹn. Ẹni tọ́lọ́run bá dẹ̀ fẹ̀mí ẹ̀ lẹ́yìn lọ́wọ́, tẹ́ bá gbìyànjú ẹ̀, ẹ máa ṣòpò sọnù, ẹ máa ṣòpò parẹ́ máyé, ẹ máa ṣòpò kábàámọ̀ náà ni. Àmọ́ yín tẹ́ ń dàrú o, Ọlọ́run dẹ̀ mọ̀ yín. À ń gbọ́ oríṣiríṣi náà nípa bàbá wa, bàbá gẹ́gẹ́ ojú, but èmi ò tí ì rí wọn bá sọ̀rọ̀. Mo ti rí miss call wọn lẹ́nujọ́ 3 ìbọn, mi ò tí ì gbé torí mo bí sí gbà tó pè mí, mi ìdẹ́síra ìpín wọn padà, bóyá máa pè wọ́n. Ẹ̀yin àgbààgbà yìí ló yẹ kẹ́ ẹ ṣáájú. Ṣèbó ní bí bàbá Chief Imam ṣe máa ń jáde wọ́n láwọn ẹ̀ṣọ́ tó máa wà pẹ̀lú àwọn náà, yàtọ̀ sáwọn Àgbẹ̀kọ̀yà, yàtọ̀ sáwọn ọdẹ. Kí ló ṣẹlẹ̀? Bàbá ti dákẹ́ láti nǹkan bí oṣù kan báyìí. Màmá Kogi gbìyànjú títí títí títí. Wọ́n tiẹ̀ ń sọ fún mi níjẹta wípé ó rẹ àwọn díẹ̀, àwọn ò bá wá bá wa ṣèpàdé ọlọ́jọ́ 3 tá a parí lé nìyí. But àwọn bàbá Àgbẹ̀kọ̀yà tó dẹ̀ tún dìde, aṣojú ìtọ́jú ẹ̀ tún dìde tó jáde wáì táwọn tó lọ sí irú Ìbàdàn yẹn náà tí wọ́n ṣe gbìyànjú kọ́ communicate pẹ̀lú bàbá yìí gẹ́gẹ́ bí aṣojú ẹgbẹ́ tó jẹ́ pé governor ni wọ́n lọ bá wẹ. Governor tí wọ́n dẹ̀ lọ bá náà, a ò tún lè blame wọn. Ó yẹ kí governor náà wá ṣe ojúṣe pé wọ́n ti wá bá wa o, wọ́n ti fi lọ̀ wá o. Ìgbà wo ni ó ní nǹkan tí Yorùbá ń gbé kalẹ̀ lẹ́yìn àdúrà mẹ́ta tá a gbà yìí? Wọ́n tún sì sọ wípé ó tún sì ní nǹkan kan bí èṣù tó strong gan nílẹ̀ Yorùbá tí àwọn Yorùbá gbọ́dọ̀ tètè lọ ṣàdúrà nídìí ẹ̀ báyìí báyìí báyìí. Èmi ò ní parọ́ fún yín. Ìta ṣe lọ yìí, ọjọ́ 3 yìí kì í ṣọ̀rọ̀ 300,000. Àwọn bàbá Àgbẹ̀kọ̀yà lójókòó yìí, ewé ìdọ̀gbọ́n ló wà lẹ́yìn, kì í ṣe ọ̀rọ̀ 300,000. Mo dúpẹ́ fẹ́yìn tẹ́ náwó, ṣùgbọ́n ṣá, kí lẹ́yìn sà?
Kí ni jẹ́ 300?
Irọ́.
Nínú gbogbo tá a ṣe.
Tábà wo gbogbo mọ́tò àwọn tó kó àwọn èèyàn wọlé, àwọn mọ́tò tó takú sọ́nà, fence tẹ́ Oúnjẹ hẹ́n.
Oúnjẹ ńkọ́?
So ẹ jọ, ẹ̀yin tọ́lọ́run lò fún wa, ẹ má ì tí ì dáwọ́ dúró o. Àwọn ò ní ẹ níràn wa níṣẹ́ ẹrú ká lọ máa ra magi àbí ká lọ máa ra yọ o. Ẹ jọ, torí Ọlọ́run, ìmọ̀ wa ṣọ̀kan bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí. So a dẹ̀ ti ṣetán láti jẹ́ iṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán wa, ṣùgbọ́n ṣá, a ò ṣetán àti jẹ́ iṣẹ́ ẹ̀bi. Mi ò mọ̀ bóyá bàbá ṣe ní nǹkan kan àbí méjì tí wọ́n fẹ́ sọ kó tó di pé mo pe ewé rọgbọ́n láti bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ jákèjádò àgbáyé. Yes sir.
N tí mò ń fẹ́ Ìní pé ìyá Abíọ́lá Onítìrí, ẹ̀yin àti olóyè, kò bá dáa kó ṣe wípé kẹjọ parí aáwọ̀ tó wà láàrin yín. Bàbá wa Bánjí Akíntóyè, ẹ pè wọ́n. Ẹ bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá, iṣẹ́ takuntakun ni bàbá yẹn. Mo máa always be bàbá yẹn proud wípé wọ́n lọ báyìí, wọ́n lọ báyìí. Ṣùgbọ́n ó kàn mo kàn wò pé lẹ́nu ọjọ́ 3 yìí mi ò rí bàbá yìí, mi ò rí wọn kí wọ́n tiẹ̀ sọ pé ah, bí wọ́n ṣe máa ń ṣe live kínní, mi ò rí kankan, mi ò dẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀. Ṣé bàbá dídá lé ṣe é ṣe wípé bóyá ẹ wò pé kí wọ́n mọ̀ bá lẹ́yìn lẹ́ tún dá wàhálà lẹ̀ ní? Bàbá, ẹ má jẹ́ ó sú yín. Àwa gẹ́gẹ́ bí Àgbẹ̀kọ̀yà, ìyà la kọ́ ládẹ̀ tó ń ṣe tá àti kọ́ fáwọn èèyàn. Àfẹ́ kí wọ́n fìyà jẹ nìkankan lónìí. Kì í ṣe pé bóyá àwọn èèyàn ò sí ń bẹ̀ tọ́jọ́ ọmọ Àgbẹ̀kọ̀yà, kì í ṣe wípé wọ́n lọ rèé ṣe rally o, ṣùgbọ́n láti lọ mójútó àwọn ọmọ Àgbẹ̀kọ̀yà tó wà ń bẹ̀, nítorí wípé ẹni tí ò bá mọ bí ó ṣe yẹ kó rìn, ọmọ dá wàhálà alẹ́ ni. At the end of the day, tí wọ́n bá ṣe fún wa, àwọn èèyàn máa sọ pé ṣèbí nǹkan. Ṣùgbọ́n bí wọ́n ṣe lọ́bẹ̀ àlẹ́ ní kódà láwọn tó lọ ṣe rally bọ̀, tó bá ti dìgbà míì, kò sí ní tó burú kájọ fọwọ́sowọ́pọ̀ ká béèrè sí báwo ni a ṣe rìn. Àwa lọ ṣe tiwa. Gbogbo bí tá a bá ti ń ṣe nǹkan, a máa ń béèrè sí ni. Kódà mò ń sọ fún yín wípé ìmíì sì ń bọ̀, nítorí tá a ṣe ní Abẹ́òkúta yìí títí Ọ̀yọ́ State ní bí mo ṣe mú tí mo ṣe mú, Ọlọ́run ó jẹ́ àrówó tá a fi ṣe láìpẹ́ láì jìnnà.
Àmín àṣẹ.
Rally gangan lélẹ̀ yẹn títí wa. Mò ń sì ń gba ẹnu gbogbo àwọn àgbààgbà sọ̀rọ̀ lọ́wọ́ náà, ṣùgbọ́n mi ò tí ì fẹ́ sọ nǹkan kan níbẹ̀. Yín táwa fẹ́ dìde lé lórí ni pé àníṣe ààbò gbọ́dọ̀ wà lọ. Ọlọ́pàá tọ́jọ́ ọmọ Yorùbá, ọ gbọ́dọ̀ mọ̀ wípé ilẹ̀ bàbá òun tó ń bá pa ara àwọn ọmọ bàbá òun, àwọn wo ló ń bọ̀ wá dé bá tó ń bá fi ṣe ọlọ́pàá sílẹ̀? Ẹni tó jẹ́ sójà tó ń bá pọ̀ ọmọ bàbá òun, immigration kìíní kan, custom, àti wípé ọ̀pọ̀lọpọ̀ ṣé gbogbo àwọn tó wà ní service lọ́wọ́ ni ló ti nígbàgbọ́ pé àwọn máa gba pension sà, nítorí pé èmi mọ̀ pé a sì máa gbalẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ tí yà ń jẹ lọ́wọ́lọ́wọ́, tí wọ́n ti ṣiṣẹ́, tí wọ́n ti fi sẹ́lẹ̀, wọn ò rówó, wọn ò rí kan. Ẹlòmíín bẹ nínú stroke. Ìwọ náà wàá wò wípé ìwọ náà sì ń bọ̀ nípò yẹn, kọ́ ọ wá mọ bó ṣe yẹ kó o ṣe. Àwọn ọmọ kan wọn lọ́lọ́pàá báyìí, orúkọ rẹ̀ ń jẹ́ báyìí, ló bẹ̀rẹ̀ sí mọ̀ yìnbọn. Àánú rẹ̀ dẹ̀ ń ṣe mí. Kò ní dáa kó ṣe wípé kó o kàn lọ, kó o fẹ́ wọ aṣọ burúkú tẹ̀ ń gbé wọ̀ yẹn, kó o dẹ̀ lọ kú mọ́nú aṣọ yẹn. Ṣùgbọ́n ó sì kú nǹkan kan tá a fẹ́ ṣe. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ báyìí, ó yẹ ká lọ tún ká lọ bá wọn alálẹ̀ tó yẹ ká lọ bá o, ká dẹ̀ ṣe ètùtù lé lórí. Tí wọ́n bá máa wí, wọ́n máa ní kí ní jẹ́ tutù. Ẹ mọ̀ wípé gbogbo àwọn òòṣà yìí, àwọn náà iná ní nǹkan tí wọ́n ń gbà. Èṣù ló yẹ ká bẹ̀ lọ́wọ́ ẹ̀ jù. Kí èṣù kó tó èṣù bá ti ṣe iṣẹ́ tó yẹ kó ṣe, ẹ mọ̀ wípé yes, ààbò ti dé ńlẹ̀ Yorùbá. Láàlú àjọngọlọ̀, bí wọ́n bá fẹ́ ràn níṣẹ́ ìdàlúrú, òun náà ni wọ́n ràn.
Òun náà ló rán sí wọn.
Yọkàn mọ́ dàyàn lédèrú ni.
Ló ń jẹ́ káwọn èèyàn máa ṣe kọ́ máa kọlura wọn, kọ́ máa gbé ìgbésẹ̀ tí ò yẹ kó gbé.
So ẹ jọ̀ọ́, nítorí títọ́ Ọlọ́run, ìgbésẹ̀ the next step tó kù ìní pé ẹ jẹ́ ká lọ bọ èṣù.
Òun náà la máa rọ̀.
Tá a bá bọ èṣù yẹn.
Àwọn bàbá kan tiẹ̀ sọ wípé wọ́n gbọ́dọ̀ bọ èṣù yẹn, so yàtọ̀ pé bó tilẹ̀ ká ṣàdúrà pásítọ̀, ká ṣe ti wòlíì, ká ṣe tàfáà tó, wọ́n gbọ́dọ̀ bọ́, pé ó dẹ̀ ní ìlú kọ̀ọ̀kan ló dẹ̀ ní titi ẹ̀, ó dẹ̀ tún lágbára jura lọ. Ṣùṣẹ́ yìí náà tún rí báyìí pé wọ́n tún gbọ́dọ̀ bọ èṣù báyìí.
Ẹ ṣe, ẹ máa gbọ́ tí wọ́n máa sọ̀rọ̀ kan, wọ́n ní èṣù láàlú àjọngọlọ, òun nílé oríta, oríta ní gbé, kò rẹ̀ sẹ́nìkan tí ò kí ń gboríta kọjá. So ara abi tí problem tó ti ń bọ̀ nìyẹn. So ẹ wá jọ, nítorí títọ́ Ọlọ́run, ẹni tí ń gbélé oríta, táwa dẹ̀ ń gboríta yẹn kọjá, táwa ni ò lè ṣe. So ẹ já jọ, nítorí títọ́ Ọlọ́run, èṣù wà káàkiri nílùú Ìbàdàn. Ẹ máa gbọ́, èṣù àwẹ̀lé wà ń bẹ̀. Ẹ mọ bí èṣù àwẹ̀lé ṣe rí nítòsí ilé olóyè Kẹ́hìndé Ẹ̀gẹ́, Olúọdẹ ìlú Ìbàdàn, tó tún jẹ́ Ẹ má jẹ́ kí n tó sọ ipò olú ọdẹ tó tún wà ní ilẹ̀ Yorùbá, nítorí pé gbogbo òkò yẹn ó tẹ̀léra wa. Àwa la ní Àràbà Ọ̀yọ́ State, tó ṣe pé àwa náà la tún ní fáìsì gbogbo Àràbà nílẹ̀ Yorùbá. But orí eléyẹn kọ́ ni mò ń lọ. Orí ibi tí mò ń lọ ń lórí àti bọ Èṣù. Irú ìdílé ìyá àti tèmi ń sìn, à ń pè bì kan ní Òǹdùndùn ní Ìdí Òro. Ẹ rí wípé ibẹ̀ ni òòṣà Ọbalùfọ̀n tó wá láti Ilé Ifẹ̀, ibẹ̀ yẹn ni òòṣà yẹn wà, òòṣà Ọbalùfọ̀n. Bó òòṣà Ọbalùfọ̀n ṣe ń bẹ ń bẹ yẹn, ẹ rí i pé náà ní ń bẹ nílé Ifẹ̀.
Wọ́n tiẹ̀ ní àwọn àgbààgbà kan ní mother side yín pé wọ́n wọlé ńbẹ̀.
Ìyá tó bí ìyá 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 mi, ó wọlẹ̀ ni. Ọkọ ẹ̀ náà tó ní Ṣàngó tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́, ní Ògbúrò Onídà, nítorí àwa la ní Ṣàngó Ògbómọ̀ṣọ́ yẹn, Ògbúrò Onídà, Ṣàngó tó ṣe pé ó jẹ́ kínní jù ní Ògbómọ̀ṣọ́, àwa la ní. Bàbá yẹn, ọkọ màmá tí mò ń wí, màmá màmá mi yẹn, ọkọ ẹ̀ ní à ń pè lábọ́badé, wọ́n jọ wọlé ni.
Ok, ẹ ṣeun sà. So ẹ̀yin náà, lẹ́yìn àdúrà tá a gbà yìí àtàwọn ìgbésẹ̀ tí a gbé lọ́tún lọ́sì, ó tún sì ń jáde wípé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú èṣù nílẹ̀ Yorùbá, kí àwọn èèyàn kó bọ́. Tó bá sọ wípé wọ́n fẹ́ bọ èṣù, àwọn fẹ́ ṣe nǹkan kan, èmi á rọ àwọn ènìyàn wípé ẹ má jẹ́ kí àwọn tí ò mọ̀ ń pa ẹ̀, ẹ má jẹ́ kí wọ́n lọ máa bọ̀ nọwọ́ sí òòṣà o. Ó léwu, kì í dẹ̀ jẹ́ kí èsì rere jáde. Wọ́n á kàn máa cause trouble sí yàn lọ́rùn ni. Àwọn security tó bá dẹ̀ máa, àwọn tó bá dẹ̀ máa jáde, kí enough security kó wà pẹ̀lú wọn. Àwa gbọ́ kinní kan lé nìyẹn kàn yín o, Ewédọ́gbọ́n. Ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kí ayọ̀ǹda bàbá, kí bàbá tètè ló máa múra àti gbéra. Adúpẹ́ láti jẹta. Ẹ ṣeun sà. Alàgbà Ewédọ́gbọ́n, wọ́n ń bá bàbá sọ̀rọ̀, wọ́n ní èṣù bàgó wà ní Ọ̀yọ́, èwo tún ní èṣù bàgó?
Èṣù bàgó wà lọ́yọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
Ok sir, ok. Now gbogbo bẹ̀ láàdé tèkó yìí gan, kò sígbà tá a sì ní lọ ṣàdúrà bẹ̀.
Igi náà lọ́wọ́ àbí tìdí òró ṣe wà, ìdí igi báyìí lọ́wọ́.
Ahẹ́n. Now ẹ gbọ́ nípa rally yẹn tó ṣẹlẹ̀ lénìí. Àwọn kan sọ wípé ọlọ́pàá àtọmọ Yorùbá ni, àwọn kan sọ wípé OPC àtọmọ Yorùbá ni. Ìgbà tó yá lọ́lọ́pàá débẹ̀ tó di pọ́n yìnbọn. Ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ kí lẹ̀yin lè sọ nípa ẹ̀, àti wípé ìmọ̀ràn wo lẹ ní fún ìran Yorùbá? Number one, kí lẹ lè sọ nípa bí rally yẹn ṣe lọ, àwọn wo ló dàrú?
Mo kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Lágbára Ọlọ́run, gbogbo wa àní ṣìṣe o.
Àṣẹ.
Ṣé ẹ rí ìrìn àjò yìí? Ah, ó kù díẹ̀ kí a tó. Àwa Yorùbá àṣe dáadáa, àṣe dáadáa, bẹ́ẹ̀ ni.
Irọ́ sì pọ̀.
A ti sọ wípé, mo dẹ̀ ti sọ tipẹ́ pé kò sí nǹkan tá à ń bá bọ̀, àwa Yorùbá ṣe máa kọjú jà síra wa, kò sí bá a ṣe fẹ́ ṣe. Àwa ara wa gangan la máa bára wa jáde, máa wé sara wa dànù, bẹ́ẹ̀ ni, torí ọ̀dàlẹ̀ ti pọ̀jù nù wa. Ẹ̀gbọ́n tèmi wà níbi rally, yes.
Lẹ́nìí?
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi wà ń bẹ̀, ilà tó wà lẹ́kẹ̀ẹ́ mi náà ni màá bá lẹ́kẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni. Ó nígbà tí fíìmù yìí bẹ̀rẹ̀, ó nínú gáàjì làwọn wà náà, àwọn súnmọ́ gbogbo àwọn ìtàwọn àbẹ̀, àwọn gbogbo ìfún, gbogbo àwọn agbèrè, gbogbo ló ń bá wọn ṣeré, táwọn jọ ń ṣeré, táwọn jọ ń ṣe anything.
Léni léni àwọn àtàwọn agbèrò ti jọ ṣeré.
Táwọn jọ ń ṣeré láàárọ̀ yìí.
Kọ́ tó ní kọjú rura wọn.
Ó nígbà tí àwọn ọlọ́pàá yìí máa wọlé, àwọn ọmọ pàwọn pèsè kan ti wà ládùúgbò tó gbé mọ́tò wá sẹ́fún pé bọ́ọ̀sì ló gbé wá.
Láwọn tó wá bá wọn jà.
Bẹ́ẹ̀ ni. Àṣé gbogbo àwọn agbèrò táwọn kò bẹ́ẹ̀ àwọn jọ ń ṣeré, ọmọ Yorùbá jọ gbogbo tàwọn, àṣé àwọn ẹni mìíràn jẹ́ fáwọn táwọn ọ̀dẹ̀ mọ̀. Pé nígbà táwọn ọlọ́pàá máa bẹ̀rẹ̀ ìbọn báyìí, àwọn kọ̀ rí pé àwọn OPC pẹ̀lú àwọn agbèrò yìí wọ́n support ni. Bẹ́ẹ̀ ni. Onígbà tó máa support, wọ́n mú bọ̀ yíyìn ẹni pé àwọn anybody ṣáà túká, anybody ń sáré pé wọ́n sáà ń du ẹ̀mí ara wọn pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Àwọn táwọn wá dúró, wọ́n kó fóun náà dáadáa, òun náà fara káṣá, ó wà níbi tó ń tọ́jú ẹ̀ báyìí o.
Ọmọ tí ẹ̀gbọ́n kọ́ wà níbi tó ti ń yọ ọ̀tá bọ̀ lára.
Ó wà Bẹ́ẹ̀ ni, ó wà níbi tó ń tọ́jú ẹ̀ báyìí.
Ọlọ́run ò jẹ́ ó bá lọ.
Lágbára Ọlọ́run. Ṣùgbọ́n dé, ẹ lọ múra o. Mo tún sọ, ẹ lọ múra. Ẹ rí nǹkan tí kò yẹ kẹ́ rí, gbogbo ẹ̀yọ̀ ọ̀dàlẹ̀ Yorùbá, ẹ rí nǹkan tí kò yẹ kẹ́ rí o. Tógo bá jẹ́ ti Ọlọ́run, gbogbo yín pátá tẹ́ ẹ bá sùn ẹ̀ ní jí. Ẹ kọlẹ̀ dá máa ń sùn láyé o.
Because kí wàhálà ṣáà máa ṣẹlẹ̀ lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ máa ti àwọn èèyàn lóra wọn.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ máa gbé àwọn olórí kan lóra wọn.
Tá a bá sọ̀rọ̀ ẹ lọ́rọ̀ wa pọ̀ jù. Mo dẹ̀ ń pariwo ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ máa wọ ní tìdí ẹ lọ́ọ́ bá wa Sunday Igboho. Mo ń pariwo.
Mi ò tiẹ̀ sí ìfẹ́ ká lọ síbẹ̀ yẹn.
Nítorí pé ìrìn àjò yìí, ibi tó ti ń lọ yìí kò da, bàbá.
Àwọn èèyàn tiẹ̀ ń sọ
Wọ́n ti pín kínní yìí, wọ́n ti pín sí méjì. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí tó lélẹ́yìí o.
ẹ máa Ẹ farabalẹ̀, ẹ já sọ nǹkan tó yẹ kí ká mú kókó jáde. À ń gbọ́ wípé Ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ Màmá Onítìrí àti bàbá Ìgbòho mọ́, pé ọ̀rọ̀ gbogbo Yorùbá ni, pé tá a bá ń dédé dárúkọ Màmá Onítìrí all the time, tá à ń dárúkọ bàbá Ìgbòho all the time, pé bí ìgbà tó yẹ pé a kàn ń sọ wípé gbogbo àwọn àgbààgbà tó ṣiṣẹ́ yìí débi tí wọ́n dé yìí, bí ìgbà tó yẹ pé a ò kà wọ́n sí, bí ẹni pé Màmá Onítìrí wà lọ lọ́run, àbí bí ẹni pé bàbá Ìgbòho gangan la wá sọ di Ọlọ́run, pé bàbá Ìgbòho dẹ̀ kì í sọ Ọlọ́run, Màmá Onítìrí ò kì í sọ Ọlọ́run, àwọn náà ń gbìyànjú fúnlẹ̀ Yorùbá ni, pé bá a ṣe máa ṣe tí gbogbo àwọn àgbààgbà tí wọ́n ti silent, tí wọ́n jẹ́ kí wọ́n dá sọ̀rọ̀ Yorùbá, wọ́n bá ṣe máa gbé wọn dìde, bá ṣe máa gbé wọn dìde tó fi máa settle ọ̀rọ̀ yìí, pé wọ́n pẹ̀lú nǹkan tó fà á tó wá affect Màmá Onítìrí gan àti bàbá Májàsọ́lá, tó fi ń affect image wọn, pé wọ́n dẹ̀ sì ń gbàdúrà pé wọ́n sì fẹ́ dá wàhálà sí wọn lọ́rùn gan jù báyìí lọ. So ìyẹn lèmi fi ní pé kẹ́ ní sùúrù, pé kẹ́ tó sọ pé kẹ́ bá wa kó pọ̀. Àwọn àgbààgbà kan wà tí wọ́n fara pamọ́, tó ń farasin, tí wọ́n ò sọ̀rọ̀, tó ń gbé ẹ̀yìn òrùlé sọ̀kò, pé ibi táwọn jẹ̀yà ìdé, ibi táwọn ṣiṣẹ́ ìdé, wípé ẹ ti pa wọ́n tì, pé ẹ dédé wá gbé àwọn new era láwọn lórí, ìyẹn Chief Sunday Igboho àti Màmá Onítìrí, pé àwọn àgbààgbà gẹ́gẹ́ bí àdúrà tá a ṣe táwọn ọ̀pẹ́ yìí náà wà bẹ́ẹ̀, wípé wọn ò fẹ́ kí àwọn náà kọ́rí ṣe, wọ́n fẹ́ káwọn náà gbàsọ lẹ́nu, káwọn náà lè padà wá jókòó, pé ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n now mo rí pé ẹ̀yin emphasize lórí Màmá Onítìrí àti bàbá Ìgbòho. Ọ̀rọ̀ yẹn, ẹ jọ, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí area yẹn dáadáa, toró kọ àwọn àgbààgbà kan ṣe wọn, àwọn kan ló jókòó síbi tí wọ́n ti yan bàbá Akíntóyè ní olórí ilẹ̀ Yorùbá. Ṣe wọn fáwọn àgbààgbà kan wà ń bẹ̀ tí wọn kì í ṣe 50?
Bẹ́ẹ̀ni.
Àgbúrò àwọn yẹn mọ́, àmọ́ tó ṣẹlẹ̀, wọ́n dẹ̀ sì wà láyé. So ẹ jọ, ẹ bá wa kó pọ̀ bẹ́ẹ̀ ṣe ń direct Chief Ìgbòho nìkan yìí, tẹ́ ń direct Màmá Onítìrí nìkan yìí, mi ò ní fẹ́ kó tún máa dá nǹkan mi lẹ̀.
Ìyá mi, bàbá mi.
Yes sir.
Òwúlé àpótí ẹ̀rí.
Yes sir.
Ọlọ́run ní padà lẹ́yìn yín.
Àṣẹ o.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà? Ẹ jẹ́ ká sọ òdodo ọ̀rọ̀. Ibi tá a bá sọ sí kọ́ ló máa kú sí o. Yes, àwọn tó kú lẹ́ni ti kú tiwọn, wọ́n ti lọ nìyẹn o. Lórí struggle náà ni o. Ẹni tó jẹ́ gbọ̀n tèmi náà tó wá jẹ́ òun náà bá kú ni, lórí struggle náà ló máa kú sí o. Ṣọ́ mi yé? So tó bá ní tó dájú ká sọ fún wọn, ìgbà tí bàbá wa Sunday Igboho sọ fún wa wípé òun ò mọ ìyá wa màmá Onítìrí, pé òun ò mọ̀ ọ̀sẹ̀.
Bọ̀ wọ́n làwọn ń fóònù ara wọn.
Fóònù kọ́ la fẹ́ jẹ, bàbá, fóònù kọ́ la fẹ́ jẹ. Wọ́n ní iṣẹ́ ìgbọ̀nsẹ̀ a kì í fi rán ọmọ ẹni o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí wọ́n fojú kojú ọ̀rọ̀ ní fóònù ọ̀tọ̀, táwọn má jọ fojú kojú báyìí ọ̀tọ̀ ni o. Bẹ́ẹ̀ ni, kí ló dé tó ń pín ṣọ́ọ̀bù sí méjì? Tẹ́ wá pàṣẹ wá ní ọmọ ní tìlú ní kọ́ jáde, tẹ́ wá dọ̀là wá ní bàbá wa Sunday Igboho ní kọ́ jáde. Ìrìn àjò yóò yé wa, kò yé wa mọ́, kò yé wa mọ́.
Ẹ̀yin ò wá ńgbà tẹ̀yin akíkanjú wá sọ yìí kò yé.
A máa pẹ́ àwọn èèyàn kiri, a máa pẹ́ àwọn èèyàn kiri, a máa kí ló dé? Èyí tó ṣẹlẹ̀ lẹ́ni ìsìn, àwọn tó kú, kí lè fẹ́ ṣe lórí wọn báyìí? Yes, ẹ̀gbọ́n mi wà níbi tó wà o. Ṣẹ́nìkan ló bá kó fún kọ́ lọ tọ́jú ẹ̀ ni. Ẹ̀ ikú ò nípa, ó dé mi lójú. Ẹ bá tún ìfún tó bá tún yá, ẹ tún máa padà rí, ẹ máa fojú rí bẹ́ẹ̀, mo sọ fún yín.
Wọ́n á lè wá sọ direct.
Yes, wọ́n máa fojú wọn rí.
Tó bá strong tán.
Bẹ́ẹ̀ ni, ó pẹ́ jù títí ọ̀tún làwọn ohun gbọ́dọ̀ dé àdúgbò.
Àmì o.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ̀ má kọ̀ lé.
Ó máa ti ẹ̀dẹ́ ní lágbára Ọlọ́run, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ jáde ayé wa tó ó kù sí i lọ́wọ́.
Nǹkan tẹ́ ń sọ
Àwa ò ní ṣèdájọ́ ẹni àdẹ́nifẹ́, bẹ́ẹ̀ ni. Àwa ò nífẹ̀ẹ́ sọ ànífẹ̀ẹ́ bá ẹnìkankan jẹ́ nu yín, ṣùgbọ́n tó bá jẹ́ ó sì ń lọ báyìí, ó bá sì ń lọ báyìí, bẹ́ẹ̀ ti rí Yorùbá àti Yorùbá àti nǹkan jà síra wa.
Àná kọ́ ni message yìí ń jáde pẹ̀lú àwọn Àgbẹ̀kọ̀yà wípé ohun tó máa mú kí Yorùbá máa fèsì ara wọn, kódà Yorùbá nation to Yorùbá nation, pé tí a ò bá tètè ṣiṣẹ́ administration yìí bó ti yẹ ká ṣe, bó ń lọ sí level yẹn, fìrífìrí ẹ̀kọ́ la ti ń rí báyìí, Yorùbá àti Yorùbá, OPC lọ́kọ́ fi wọlé. Ọlọ́run á kó wa yọ o.
Ẹ̀gbọ́n mi jẹ́ kó yé mi pé tí ó bá jẹ́ wípé òun ti ṣe OPC rí, pé àwọn kankan mọ òun bẹ́ẹ̀, báwọn OPC gangan ló tún mọ̀ sọ́tọ́ fẹ́ wéṣì tòun. Bẹ́ẹ̀ ọmọ adé fẹ́nu ẹ̀ sọ̀rọ̀ náà. Ah, orí yẹn làwọn látàárọ̀. Ẹ wá sọ pé tó bá pè bìkan àní yọjú, àní yọjú ń bo. Ẹ sọ ibi tí ẹ pè sí tí mi ò bá síláàdì, àwọn èèyàn máa yọjú.
Kì í ṣe pé ìjà ìpàjáwìrì, ìpè tí ò ní
plan. Ó tún pè pàjáwìrì, àtúntún sẹ́ndì àwọn èèyàn lọ síbẹ̀ tẹ́lẹ̀ ń gbọ́ ẹbí tá a tún wà ọ̀nà tún jìn. Kí ló tún fẹ́ ká ṣe? Ẹ máa sọ̀rọ̀ òde, ẹ máa sọ̀rọ̀ kọ́rọ̀ pé bá wa wòlíì àpótí ẹ̀rọ ní àwọn wọ́rọ̀ kan. Ṣé pé wọ́rọ̀ lòun ni wòlíì ni? Kí ni tí ẹ sọ kí sọ Ọlọ́run máa ba ti jẹ ni? Ẹ ti yá wèrè, ẹ tí ní kankan, ẹ ṣe mẹ́yẹ́ bọ̀ lápò. Àwa ara wa máa fèsì ara wa, máa rí, ẹ máa rí.
Ọlọ́run ò ní jẹ́ kí dìdì wá, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ̀fún fún wa. So àwọn tó kàn ń sọ̀sọ́kúsọ lóòótọ́ á dùn yàn, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi sùúrù ṣe. Wòlíì ni Ọlọ́run pè mí. Àwọn kan wà, wọ́n ní ẹ̀bùn jagunjagun. Lóòótọ́ Ọlọ́run lológun o, ṣùgbọ́n Èèyàn gbọ́dọ̀ kọjá ibi tí a bá rán dé. Ìfẹ́ ló wà ń bẹ̀. Kò ń ṣe pé by force ká wá sọ pé a fẹ́ dúró sẹ́yìn nìkan àbá fẹ́ tẹ̀lé nìkan. Ilẹ̀ Yorùbá la fẹ́ tẹ̀lé, ìgbésẹ̀ Yorùbá la fẹ́ gbé. So a ti dúpẹ́. It's not ìyá Onítìrí fault. Fọláṣadé L Adédèjì Ògúnníyì, wọ́n ní kì í ṣe fault tàwa ni. How do we settle this thing? So àwọn security gan tó fẹ́ bá wọn jáde, wọ́n á lè fi tinútinú, tọkàntọkàn, pẹ̀lú fọkànbalẹ̀, wọ́n á lè fi jáde. Kò ní sí pé ẹnìkan wá padà ń gbàdá lẹ́bi pé ẹ̀yin lẹ́ ló ń support lágbájá against lágbájá, tẹ́ balẹ̀ Yorùbá jẹ́. A ò fẹ́rú ẹ̀. Ẹ jọ, a fẹ́ pe ìpàdé ní kánkán. Mo jẹ́ Adénìkẹ́ Sọlá, wọ́n ní wàláì kò funny rárá. Bẹ́ẹ̀ ni, kò funny, it's not funny. A fẹ́ pe ìpàdé ní kánkán. Bàbá Chief Imam, ibo ni bàbá Chief tó bá wà l'Amẹ́ríkà? Ẹ bá wa sọ fún wọn, a fẹ́ rí wọn. Màmá Kogi, a fẹ́ rí wọn. A fẹ́ rí wọn pẹ̀lú aṣojú Àgbẹ̀kọ̀yà, pẹ̀lú aṣojú àwọn ọlọ́dẹ àtàwọn akíkanjú ọmọdé kankan. A fẹ́ ṣèpàdé ní kíákíá lórí ìtẹ̀síwájú. Ọ̀nà wo la fẹ́ padà gbé gbà? Àtàwọn politician, àtàwọn ọlọ́pàá, àtàwọn ọba, àtàwọn ìjòyè, gbogbo wa tá a jẹ́ Yorùbá, ọ̀nà wo la fẹ́ gbé gbà tó máa rọ̀ wá lọ́rùn? Ìyẹn lèmi wà after o. Kì í máa làgò mọ́lẹ̀, máa lagi mọ́lẹ̀ kiri, máa lọ máa kọlu àwọn tí ò ṣẹ̀, máa wọ́ràn báwọn Yorùbá rọ̀ràn dà. Ìyẹn kọ́ ló dé ọ̀dọ̀ tiwa o. Lágbára Ọlọ́run, a ti gbà ládùúrà, a dẹ̀ ti sọ. A mọ̀ pé inú ń bí ẹ̀yin kan pé káyé forúkọ Jésù gbàdúrà. Ọlọ́run á mú yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń takò àdúrà yẹn, Ọlọ́run á mú yín. Ọ̀tọ̀ láyé àdúrà, ọ̀tọ̀ láyé ètùtù. So a ti gbàdúrà, àwa dẹ̀ máa gbé ìgbésẹ̀ tá a lè gbé. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà tí ẹ̀yin tí ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀ ní WhatsApp, nọ́mbà tí ẹ lè pè sí òun ni 0909159531211. Fún ẹ̀yin tí ẹ fẹ́ support mission wa fún ìtẹ̀síwájú tàgbẹ̀tọ́lọ́dẹ, bá ṣe ń lọ sínú igbó kiri, bá ṣe ń lọ rí àwọn bàbá bàbá wọn yẹn káàkiri, bá ṣe ń settle pẹ̀lú àwọn ọmọdé, because àwọn náà ń fìyàwó fọmọ sílẹ̀ sílé, kò dẹ̀ rọrùn. So gbogbo wa ò lè jọ ẹ jagunjagun, gbogbo wa ò lè jẹ́ wòlíì, gbogbo wa ò lè jẹ́ ọlọ́dẹ, gbogbo wa ò lè ṣàgbẹ́kọ̀yà gbogbo. So àwọn tó fira wọn sílẹ̀ tó ń ṣe yìí, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká support wọn. Then ogun ẹlẹ́yàmẹ̀yà yìí, ó tó gẹ́, ó tó gẹ́ láàrin wa. Kọ́ṣà lè sọ pé wọ́n ló ṣe, ó tó gẹ́ láàrin wa. Ẹnìkan ṣo ló ṣe, ẹnìkan ṣo ló máa ṣe, gbogbo wa ládẹ̀jọ́ máa ṣe. Òwe lọ̀rọ̀ mi. Gbogbo àwọn bàbá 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 yẹn, àwọn àgbààgbà yẹn tí wọ́n ti dákẹ́, tí wọ́n ti dákẹ́ yẹn, tí a ò bá true pẹ̀lú wọn, báwọn èèyàn bá kàn ń fò síta, tó ń fò síta, tó ń fò síta, ọ̀rọ̀ bí ìsọlẹ́nu ò ní tán. Mo dẹ̀ gbàládùá ànírógun sọlẹ́nu. Ohun tó máa bàyàn lójú jẹ́, bàyàn lórúkọ jẹ́, téèyàn ní lè gbé létí ò ní lè gbé ta, kò ní ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àmì àdúrà yìí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ṣẹ̀gẹ́ wọ́n ní tún pè 09159531211. That's the only number tá a fi sílẹ̀ tàgbẹ̀tọ́lọ́dẹ ilẹ̀ Yorùbá. WhatsApp nìkan, WhatsApp nìkan òun ni kẹ́ fi sọ̀rọ̀ ní voice note. Ẹ yé pè direct o, ẹ yé pè direct o. Àní ẹ má pè direct, ẹ tún pè direct. Ẹ jọ, ta ló ní torchlight? Ẹ bá ń tan torchlight ọ̀dọ̀ yín sá, ẹ bá ń tan sójú mi kí n lè monitor ẹ ní. Ẹ ṣe sà. Láàrin wá gbà kó wá lo ilé, wá dúró ṣe báyìí tètè. So ẹnìkan ń pè wọlé, ó dàbí ní pé ẹni yẹn fẹ́ sọ̀rọ̀ ni, ṣùgbọ́n ibi tó pè yẹn, nọ́mbà tó pè yẹn kọ́ ló yẹ kó pè.
Mo ní ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ election tí ń bọ̀.
Ẹ ní ọ̀rọ̀ lórí election tó ń bọ̀ sà?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ bá mi fèsì wọn pẹ̀lú iná.
Ọ̀rọ̀ tí mo ní lórí ọ̀rọ̀ election tí ń bọ̀ lójú ọ̀nà, ẹ rí i pé oṣù tí ń bọ̀ ni. Tí election yẹn tó bá máa ṣe é ṣe, màá padà wá sọ fún yín lórí ètò tí ààyè bá gbà mí láti wá ṣe. Tí ò bá dẹ̀ ní í ṣe, tó ṣe wípé gbogbo àwọn tó ṣe pé wọ́n ń ṣe pé kinní yìí, ìwà ọ̀pọ̀lọpọ̀ wọn gan ti máa wà, wọ́n ti máa ká kòkó tó dọjọ́ náà. Èmi náà padà bọ̀ lórí ètò.
Ṣùgbọ́n n tí mo mọ̀ ní tí mo dẹ̀ fẹ́ sọ fún yín tó dẹ̀ dá mi lójú, ogun ń bọ̀, ogun ètí ìdè, ṣùgbọ́n láburú ò ní sí ọ, kò ní ṣe mí, kò ní ṣe gbogbo wa. Nǹkan tá a fi kojú ogun yẹn ìní ẹja máa múra lẹ̀ fún, nítorí pé ogun ń bọ̀ o.
Ogun ń bọ̀.
Ọlọ́run ọba ń gbọ́.
Kábíyèsí Elédùmarè.
Ṣùgbọ́n n tá a ṣe, mo ti sọ fún alàgbà àpótí ẹ̀rí ìlú Ìbàdàn lọ́yọ̀ State ní tàgbẹ̀tọ́ lọ́dẹ pẹ̀lú Àgbẹ̀kọ̀yà ìlà tí fẹ́ ṣe another rally tó ṣe wípé ẹ̀yin náà ọmọ àti ṣe tèkó. Bọ́ bá dẹ̀ ṣe pé ẹ̀yin ọba fẹ́ Ìbàdàn, ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ wà nílẹ̀ àti lókè òkun, ẹ sọ state tẹ́yin ti fẹ́, kẹ́ ẹ wá wòran, kẹ́ ẹ wo bó ṣe máa lọ. Nítorí pé àwa ò lọ rí, àtúbọ̀ rí, àtúwá tó sọ pé ẹ̀yin èèyàn wa o, àwa la tún dé yìí. Ọlọ́run ọba ni, kì í ṣe èèyàn. Brọ́dà wa tó ṣe pé wọ́n kọlù yẹn yóò gbádùn.
Àṣẹ.
Bó ti wulẹ̀ wù kó rí, kò ní bọ́ta lọ.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa.
Now, Tẹ́ bá fẹ́ bọ́ta ìsà, ṣé lórí reclaim náà ni ẹ̀yin náà ń bá lọ ni, àbí lórí fún gbogbo ọmọ Yorùbá, àbí lórí pé àwọn gúrùpù kan dé, àbí nǹkan kan? Torí pé ẹ mọ̀ pé yẹn làwọn bàbá yẹn ń béèrè lọ́wọ́ wa jù lẹ́ẹ̀kan. Kí lẹ rí sí yẹn sà láti lè máa lọ?
Ẹ ṣe rí, lórí tá a bá fẹ́ jáde ní tiwa, ní tá a fẹ́ jáde fún ní ààbò ilẹ̀ Yorùbá. Ẹ rí wípé mo máa ń sọ pé ààbò ilẹ̀ Yorùbá ló jẹ àwa lógún, kì í ṣe nǹkan míì. Ààbò ilẹ̀ Yorùbá àti wípé kí wọ́n má ṣe yàn wá jẹ mọ́ ní táwa dúró nù. Ẹ gbọ́, wọ́n ní àgbẹ̀ ọkọ̀ ìyà, àfẹ́ ìyà fún ẹnìkankan mọ́ ìlà ṣe ní Àgbẹ̀kọ̀yà. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń ṣe rally, tẹ́ ń jáde káàkiri, ẹ yọjú sí wa, ẹ jẹ́ ká jọ sọ àsọyé papọ̀, so that ẹ mọ̀ pàwọ́ àti ń ṣe kínní àti ń jáde tipẹ́tipẹ́ kó tó ṣe kó dì sí. So ẹ̀yin náà ẹ máa mọ̀ dá nǹkan kan ṣe mọ́, ẹ jẹ́ ká jọ ṣe kó fi lè lọ bó ṣe yẹ, ká fi lè bá a jagun àjàyè, kí wọ́n fi lè mọ̀ pé wá ń jagun mólú. Ẹ rí i pé oyè mi ìní mo tó fi kíra mi yẹn. Olórin kan ó ní mo jagun àjàyè, jagun mólú ni ẹ ń pè mí. Ẹ jẹ́ àjọ ṣe, ẹ jẹ́ àjọ jà fún, so kádẹ́gbà tá a fẹ́ gbà. Ẹ ṣé.
Kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe jẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní àdúrà ìparí lónìí, tó dẹ̀ fún wa ń talẹ̀ ìsọ. Mo gbà ládùúrà yìí pé gbogbo wa pátápátá a ní bá ogun lọ. Ọlọ́run á dúró tì wá. Bó bá ṣe tún lọ, màá tún máa bá wa sọ̀rọ̀. Wọ́n tiẹ̀ ní reclaim is done, occupation is the next stage. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé.